Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àkókò ìbẹ̀wò rẹ. Àkọ́sórí wa láàrú nínú ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 12. Nítorí pé ènìyàn pẹ̀lú kò mọ ìgbà tirẹ̀, bí ẹja tí a mú nínú àwọ̀n búburú àti bí ẹyẹ tí a mú nínú okùn. Bẹ́ẹ̀ ni à ń dẹ àwọn ọmọ ènìyàn ní ìgbà búburú nígbà tí ó ṣubú lù wọ́n lójijì. Oníwàásù orí 9 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé Lúùkù orí 9, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 67 títí dé ẹsẹ̀ 62. Ó sì ṣe bí wọ́n ti ń lọ lé ọ̀nà, ọkùnrin kan wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ ọ́ lẹ́yìn níbikíbi tí ìwọ bá ń lọ. Jésù sì wí fún un pé, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò, àwọn ẹyẹ ojú ọ̀run sì ní ìtẹ́, ṣùgbọ́n ọmọ ènìyàn kò ní ibi tí yóò fi orí rẹ̀ lé. Ó sì wí fún ẹlòmíràn pé, máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n ó wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ lọ sìnkú bàbá mi ná. Jésù sì wí fún un pé, jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wọn, ṣùgbọ́n ìwọ lọ kí o sì máa wàásù ìjọba Ọlọ́run. Ẹlòmíràn sì wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ ọ́ lẹ́yìn, ṣùgbọ́n jẹ́ kí èmi kí ó padà lọ dágbére fún àwọn ará ilé mi. Ẹsẹ̀ 62, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Jésù sì wí fún un pé, kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun èlò ìtúlẹ̀ tí ó sì wo ẹ̀yìn tí yóò yẹ fún ìjọba Ọlọ́run. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ó jẹ́ ohun ẹ̀rù láti pàdánù àkókò ìbẹ̀wò àtọ̀runwá. Nínú Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 3 ẹsẹ̀ 1 sí 11, Bíbélì sọ fún wa nípa ọkùnrin kan tí wọ́n bí ní arọ tí ó sì máa ń jókòó lẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì nígbà gbogbo. Ó lè ti pinnu láti jókòó sí ibòmíràn ní Jerúsálẹ́mù kí ó sì tọrọ àánú. Ṣùgbọ́n ó yàn láti dúró ní ibi tí Ọlọ́run yóò ti rí òun. Ó yàn láti jókòó sí ẹnu ọ̀nà tẹ́ḿpìlì rẹ̀. Ọjọ́ ìbẹ̀wò àtọ̀runwá rẹ̀ sì dé nígbẹ̀yìngbẹ́yín. Kò sí ẹni tí ó lè sọ ìgbà tí Ọlọ́run Olódùmarè máa bẹ̀ ẹ́ wò. Tí o bá jẹ́ ọmọ ẹgbẹ́ akọrin ìjọ rẹ, àwọn àkókò kan wà tí ẹ ti yà sọ́tọ̀ fún ìpalẹ̀mọ́. Bó bá jẹ́ pé ibẹ̀ ni Ọlọ́run fẹ́ kó wà ní àkókò yẹn gangan gan, ó lè pinnu láti bẹ̀ ọ́ wò níbẹ̀ pẹ̀lú àwọn ìbùkún rẹ̀. Àwọn kan kúrò ní ibi tí Ọlọ́run retí pé kí wọ́n wà. Nípa ṣíṣe bẹ́ẹ̀, wọn ò sí ní ibẹ̀ ní àkókò tó fi iṣẹ́ ìyanu ránṣẹ́ sí wọn. Nígbà tí o bá ní ìmọ̀lára àti ìdánwò láti má lọ sí ibi tí Ọlọ́run fẹ́ kí o lọ, tàbí tí o nífẹ̀ẹ́ láti lọ kúrò ní ibi tí ó ní ìrètí pé kí o wà, bóyá iṣẹ́ ìjọsìn tàbí ààyè ṣíṣe iṣẹ́ ti ẹ̀mí, ó túmọ̀ sí pé èṣù ń gbìyànjú láti mú kí o pàdánù àwọn ìbùkún rẹ. Mo gbàdúrà wípé o kò ní pàdánù ọjọ́ ìbẹ̀wò rẹ ní orúkọ Jésù. Àmín. Yàtọ̀ sí pípàdánù àkókò ìbẹ̀wò àtọ̀runwá nípa ṣíṣàìsí ní ibi tí ó tọ́ Ní àkókò tí ó tọ́. Èṣù tún máa ń gbìyànjú láti mú kí àwọn onígbàgbọ́ wà ní àwọn ibi tí kò tọ́ kí ó lè mú àwọn ète búburú rẹ̀ ṣẹ lórí wọn. Ọkùnrin kan wà tí wọ́n pa nígbà tí àwọn adigunjalè kan wá sí ilé rẹ̀. Àwọn ọlọ́ṣà náà tí ó ń ṣọ́ ọ dáadáa. Wọ́n sì mọ̀ pé ó yẹ kí ó wà ní ṣọ́ọ̀ṣì nígbà yẹn. Ṣùgbọ́n ní ọjọ́ yìí ó pinnu láti dúró sí ilé dípò láti lọ sí ilé ìjọsìn. Nígbà tí wọ́n mú àwọn ọlọ́ṣà náà, wọ́n jẹ́wọ́ pé àwọn pinnu láti lọ ja ilé náà lólè ni nítorí àwọn rò pé ọkùnrin náà yóò wà ní ṣọ́ọ̀ṣì. Nígbà tí wọ́n pàdé rẹ̀ nílé, wọn kò jẹ́ kí ó wà láàyè nítorí ó ti rí ojú wọn. Olùfẹ́, jẹ́ déédé ní ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run àti nínú iṣẹ́ ìsìn rẹ sí i. Fi gbogbo ayé rẹ sílẹ̀ fún un kí o sì jẹ́ aláápọn ní ṣíṣe ohun tí ó pè ọ́ láti ṣe. Ó dájú pé yóò bẹ̀ yín wò, yóò sì san ẹ̀san fún ọ bí o ṣe ń ṣe ohun tí ó ní kí o ṣe ní orúkọ Jésù. Àmín. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 8. Kókó ẹ̀kọ́ yìí: wà ní ibi tí Ọlọ́run fẹ́ kí o wà ní gbogbo ìgbà. Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kọ́ríńtì kìíní orí 5, orí 6, orí 7, orí 8 àti ìkẹsàn-án lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.